Adájọ́ ní kí ọmọọṣẹ́ gómìnà Adeleke lọ́ọ́ máa nájú lọ́gbà ẹ̀wọ̀n, ẹ̀sùn ìpànìyàn ni wọ́n fi kàn án. Ọ̀kan lára àwọn ọmọ ìgbìmọ̀ Ọ̀ṣun Park Management System tí wọ́n ṣiṣẹ́ fúnjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọlálékan Oyeyèmí, làdájọ́ ti jù sọ́gbà ẹ̀wọ̀n Ilé-Ifẹ̀ lórí ẹ̀sùn ìpànìyàn. Ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà nílùú Òṣogbo ní iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n jẹ́ olùpẹ̀jọ́ gbé Ọlálékan tí gbogbo èèyàn mọ̀ sí Emir lọ lórí ẹ̀sùn 11. Ọdún 2023 ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń gbógun ti ìwà ìjínigbé nílùú Òṣogbo ti fi páńpẹ́ mú Emir lẹ́yìn tó lu ọkùnrin kan lálùbami. Nígbà tí wọ́n gbé e lọ sí kóòtù lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí tí wọ́n sì ka àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án sí i létí, agbẹjọ́rò rẹ̀ Edmund Briomoni dìde sọ pé kóòtù náà kò lágbára láti gbọ́ ẹ̀sùn tí wọ́n fi kan Emir. Ó ní òun ti fi ìwé ránṣẹ́ sí kóòtù ṣáájú láti tako ẹ̀sùn ìpànìyàn tí wọ́n kà mọ́ ẹ̀sùn tí wọ́n fi kan olùjẹ́jọ́ nítorí ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ọ̀hún kò lágbára láti gbọ́ ẹ̀sùn náà. Briomoni ṣàlàyé pé ìwé ẹ̀sùn tí iléeṣẹ́ ọlọ́pàá kọ́kọ́ gbé síwájú kóòtù nípa Emir ni wọ́n ti fi ẹ̀sùn ìpànìyàn kàn ní nọ́mbà 1 sí 4, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ pé wọ́n tún ti ṣéǹjì àwọn nọ́mbà náà lẹ́yìn tí àwọn tako ìwé ẹ̀sùn ọ̀hún. Nínú àwíjàre tirẹ̀, agbẹjọ́rò fún olú iléeṣẹ́ ọlọ́pàá láti Àbújá, Umar Usman, rọ ilé-ẹjọ́ láti pààrọ̀ ìwé ẹ̀sùn tí òun gbé wá lọ́jọ́ 16 oṣù kẹwàá ọdún 2023 pẹ̀lú èyí tí òun gbé wá lọ́jọ́ 31 oṣù kínní ọdún 2024. Usman ṣàlàyé pé wọn kò lè sọ̀rọ̀ lórí bóyá ilé-ẹjọ́ lágbára láti gbọ́ àwọn ẹ̀sùn tí wọ́n fi kan olùjẹ́jọ́ tàbí kò lágbára títí dìgbà tí olùjẹ́jọ́ yóò fi sọ bóyá òun jẹ̀bi tàbí òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn náà. Nínú ìdájọ́ rẹ̀, onídàájọ́ Nathaniel Ayọ̀ Emmanuel fún iléeṣẹ́ ọlọ́pàá láàyè láti ṣe àtúnṣe sí ìwé ẹ̀sùn náà. Ó sì ní kí agbẹjọ́rò olùjẹ́jọ́ mú ìwé wá nílànà òfin láti tako àwọn ẹ̀sùn oníbàárà rẹ̀. Lẹ́yìn náà ló pàṣẹ pé kí olùjẹ́jọ́ lọ nájú lọ́gbà ẹ̀wọ̀n ìlú Ilé-Ifẹ̀, tó sì tún sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 5 oṣù kẹta ọdún yìí. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.